Ní ìdájí ni mo gba telephone call torí kò sí ṣàṣà làgbẹ̀ tí ò ní phone number mi lọ́wọ́. Gbà tó ń pè mí, call yẹn ló jí mi ní ìdájí, ìpè yẹn ló jí mi ní ìdájí tó tán sọ mi pé wọ́n ti pa àwọn mẹ́ta nínú forest reserve Ọ̀wọ̀. So àbẹ̀wá wò ó, kí la máa ṣe? Kíní ti ń di, ó ti ń pọ̀ jù. Ìgbà tó bá pààyàn tó lórúkọ ni a sábà máa ń gbọ́, àbí tó bá jẹ́ pé bó ṣe ṣẹlẹ̀ ó bọ́ sí bákan. Ṣùgbọ́n ìgbà tágbẹ̀ ò bá lè lọ oko lọ dá oko mọ́ báyìí, kò síṣẹ́ nígboro. Àwọn ọ̀dọ́ wa tá a tó ń gbà síta ní pé kán tún máa tá à ń ràn lọ́wọ́ pé kán lọ dáko, wọ́n lọ, wọ́n tán bá lọ dá oko, màlúù á jẹ oko tán dá. Èyí ìyẹn tó bá tiẹ̀ jẹ́ pé wọ́n jẹ oko tó dá dáńsì tán tó ń forí tán délé láyọ̀ àtàláfíà, ìyẹn tún dá. Ìrẹ́bi ló máa pa gbogbo èèyàn kú tó bá yá, torí pé òjò ti fẹ́ dé báyìí. Àgbẹ̀ wo ló fẹ́ lọ sóko lọ́ máa sọ pé òun ṣiṣẹ́ oko? Mo rò pé nǹkan tí gómìnà wa fẹ́ ṣe nígbà yẹn tó ń sọ pé òkè o, wọ́n sọ pé gbogbo Fúlàní ló ní wàhálà, wọ́n sọ pé Fúlàní ni pé gbogbo èèyàn àbí káwọn èèyàn kúrò nínú ìlú. Nǹkan tó ń sọ kọ́ nìyẹn. Wọ́n ní ẹ̀yin tẹ́ bá ń ṣiṣẹ́ tiyín lọ́nà tó tọ́, tá a mọ̀ bí ẹ jẹ́ ká mọ̀ yín ókè o, àwa ń da ẹran o, ẹbí báyìí báyìí láwa o, ẹ forúkọ sílẹ̀ nínú igbó ọba, ẹ jẹ́ ká mọ̀ bí, ẹ jẹ́ ká mọ̀ yín, ẹ jẹ́ ká mọ̀ bí tẹ́ bá wà. Tá a bá mọ̀ bí tẹ́ bá wà, àmọ́ àwọn tó jẹ́ pé wọ́n ń gbẹ̀yìn gbẹ́bọ jẹ́, àmọ́ pé àwọn tó ń ṣiṣẹ́ ibi yìí, á lè dá wọn mọ̀, àwọn agbófinró á lè dojúkọ wọn. Ṣùgbọ́n gbà tó bẹ̀rẹ̀ sí pariwo pé ẹ báyìí báyìí Fúlàní lágbélé kò síbi tó bá wù wọ́n. Sọ pé Fúlàní ò lẹ́ka tó bá fẹ́ wà gẹ́gẹ́ bí ìbámu òfin. So nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, àmọ́ pé àwọn lórúkọ àwọn àgbẹ̀ ìpínlẹ̀ Ondo, mo ń bẹ ìjọba àpapọ̀. Eléyìí, ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ó ti fẹ́ kọjá agbára ọlọ́pàá o. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ọ̀rọ̀ bíi ó fẹ́ rí bí ọ̀rọ̀ Zamfara ni. Èèyàn ò lè rìn lójú títì mọ́. Àwọn àtúwọnúgbó náà wàhálà ńlá ni. Gbàdí gómìnà ń sọ kíní yẹn ń jọ sí gbogbo agbára àtàwọn èèyàn ti bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ ẹ̀ kíní kan bá yẹ Fúlàní sọ pé kíní kan bá mi yẹ ti àlà. Èyí ọ̀rọ̀ tí wọ́n ló ń bọ̀ ń bọ̀ àwọn là ń dẹ́dẹ́ o. Ẹ̀rù ń ba ọ̀pọ̀lọpọ̀ èèyàn. Ìpayà làwọn èèyàn fi ń rìn àti so tá a bá lè lọ sóko mọ́, ìbò làwọn èèyàn máa lọ. Eléyìí ṣe wá ní kàyéfì o. Gẹ́gẹ́ bí olóyè Ọbásanjọ́ ti sọ̀rọ̀, kò sí Yorùbá tó àbí Ìgbò àbí kìíní. Àwọn tó ń gbé bẹ̀ yẹn yìí, àwọn tó wà ní forest wa yìí, ọ̀pọ̀lọpọ̀ wọn gan, ọ̀pọ̀lọpọ̀ wọn ni ò kì í ṣọmọ Nàìjíríà. Ẹ rí i pé gómìnà Bauchi sọ ń gbà kan pé gbogbo Fúlàní gbogbo àgbáyé, ibi tó bá pé ìkànnì wọn, ibi tó bá wọ̀n náà lè gbé. Ọ̀pọ̀lọpọ̀ wọn, mo ti bá nǹkan pàdé tó ń sọ fún mi pé Burkina tó wọn ò lójú àánú tó ìrí gbogbo wọn bákan ní gbogbo ìrí wọn ṣe. Ọ̀nà àbáyọ òun ni pé ẹran dídà tó fi ń bojú kán jẹ́ káwọn tó ń da ẹran kan jẹ́ kán da ẹran ní ọ̀nà ìgbàlódé. Oníkálukú ní wọ́n ti ń ṣe ẹran. Mo máa ń sọ nǹkan kan, ìsàlẹ̀ ìsàlẹ̀ wọ́n gbọ́dọ̀ wá síbi tẹ́bí gbogbo ilẹ̀ tó wà, gbogbo Niger State nìkan, Niger State nìkan, ilẹ̀ Niger State bíi 72,000 kilometres square. Kílò tó gbọ́lẹ̀ Ondo State mi rò pé ju 20 something thousand kilometres square. Àìlọ́ Ondo State bíi mẹ́ta nínú Niger, Ọ̀yọ́ bẹ́ẹ̀ yẹn. Mélòó ní gbogbo wa? Mélòó ní ilẹ̀ tó wà lọ́dọ̀ wa? Tá a bá lè rí ilẹ̀ tán fi, tán bá rí ilẹ̀ tán fi ń gbin àgbàdo lókè ọ̀yà, tán rí ilẹ̀ tán fi ń gbin ìrẹsì, tán ní àwọn dáàmú ńláńlá tó fi ń ṣe gbogbo wọn tó ń ṣe. Ebi ò rí reason tí ò yẹ kán máa fi kán ṣe àyè tí wọ́n lè máa fi bomirin kókó fún àwọn tó ń da ẹran yìí, kán kí ẹran wọn lè wà lójú kan. Olóyè Ọbáfẹ́mi Awólọ́wọ̀ sọ ní Second Republic tí màálù máa rìn láti òkè lọ́hùn yẹn wá sí sàrẹ́ ìyàwó kò jẹ́ tí gbogbo wàhálà yìí gbà yẹn pàdé ní Second Republic pé tóun bá ṣe ààrẹ pé òun á kọ́ wọn ní modern ranching. Wọ́n sọ pé lọ́wọ́ ìgbà yẹn, wọ́n ní ẹ tóun bá wá gbọ́ ńkọ́, tóun bá ṣe báyìí, ó ní kò sí, ó ní wọ́n á gbọ́, ó ní kó kó àwọn olórí wọn, kó ṣà nínú wọn, kó kó wọn lọ sí Israel, kó kó wọn lọ sí Amẹ́ríkà, kó kó wọn lọ sí Australia, kó wá wo wọn ṣe ń sin ẹran lọ́nà ìgbàlódé, wọ́n fẹ́ kó lọ bí oṣù kan, oṣù 2 mbẹ́. Ó nígbà tó bá máa dé, kán wá fún wọn, wọ́n ró wọn lágbára káwọn náà establish tiwọn. Ó ní kò sí ọ̀tún máa, ó ní kíákíá náà fi ọ̀rọ̀ ọ̀nà tó ń gbà da ẹran yìí sílẹ̀. Ẹ jẹ́ ká wò ó. Àkọ́kọ́ ní pé ká máa da ẹran láti ilẹ̀ Haúsá wá sí ìsàlẹ̀ ní. Àkọ́kọ́, màálù yẹn ń jìyà ni. Màálù yẹn, ẹran ẹ̀ ò lè da láéláé, wàrà ẹ̀ ò lè pọ̀. Wàrà màálù wa bóyá 2 litres ló ń jáde ńbẹ̀ lójúmọ́, bíi jálá 2 ló ń jáde ńbẹ̀ lójúmọ́. Àtàbàdẹ̀ wo màálù tó ń bọ́ lọ́nà tó dáa, tó ń sìn lọ́nà tó dáa, àárẹ̀ tó ń ní jálá bíi 20 wàrà lójúmọ́ nínú ẹ̀. Èèyàn tó ń da ẹran gan kò lè ní settle life fún gbogbo ìgbésí ayé ẹ̀. Tó bá jẹ́ pé kí làárọ̀ wọnú igbó lọ, inú igbó ẹ̀ la máa rìn káàkiri o, títí a máa wá oúnjẹ tó. Ìgbà ló máa ní settle life, ìgbà làwọn ọmọ ẹ̀ máa lè lọ léèwé, ìgbà ló máa lè mójútó ìyàwó àtàwọn ọmọ. Àwọn àgbẹ̀ náà tó ń bá oko ẹ̀jẹ̀ lójú ọ̀nà káàkiri nínú oko, inú àwọn ẹ̀ náà lè dùn. Tó mi ò rí ẹni tí ó ń benefit nínú bí a ṣe ń da ẹran lọ́wọ́lọ́wọ́. Ẹran ò benefit, ẹran ò jàǹfààní ẹ̀. Àwọn tó ń tẹ̀lé káàkiri wọn ò jàǹfààní. Àwọn tó èèyàn tó ń lo oṣù 3 nínú igbó, èsì bá rí àwòrán wọn bí wọ́n ṣe ń bá ẹ̀wọ̀n ẹranko wọn sùn. Tó ọjọ́ tó bá dédé róbìnrin kan, ó ti wò pé kóun tó tún rí mi ó lè tó oṣù 3. Báwo ni ìṣe ní kì í mú obìnrin yẹn mọ́lẹ̀ tí ò ní fẹ́ fipá bá.